Àdọ́gbàdélẹ̀ má kú síbì kan, ẹlẹ́yinjú ẹ̀gẹ́ àdùnbá tó pọ̀, aya dádì, ọ̀rẹ́ mọ́mí o, wájẹ́ o. Wájẹ́ o, wájẹ́ o. Ọmọ pupa ròdò. Wájẹ́ o, wájẹ́ o. Ọmọ pupa ayé ròdòròdò, eyín mẹ́nu gún ìwà lẹ́wà o, wájẹ́ o. Ọmọ pupa ròdòròdò fi wá ṣẹ́wà ní. Àní ò fi wá ṣẹ́wà ní. Ọmọ pupa ròdòròdò fi wá ṣẹ́wà ní. Choice of every man wájẹ́. Hey, beautiful, pretty, adorable lady wájẹ́ o. That is wájẹ́ o, wájẹ́ o. Wájẹ́ o, wájẹ́ o. Ọmọ pupa ayé ròdòròdò, eyín mẹ́nu gún ìwà lẹ́wà o. Wájẹ́ o.
Wala me nkwa sɔre me ntua lampo wala kwaku di gɛ no no bi adi no wala me yɛ tu no nso me ni koto wala me de ka me ntua ɛgya kɔ ni mo nanso wɔnim dɛ me yɛ kiko efie kuma kwanta na me yɛ gigolo amene mbesiafo na yɛyɛ pilolo wala ɛbɛ azuma ma me one blow me lebo ago wayɛ ama ɔkwandam koliko na so wayɛ ama nwankom wedi kɔkɔnsɛn nya kalipo wedi ature nya ho tampiko wala mɛnyɛ sika na mede atɔ tiko mahyɛ obi ne nyim adwoa sakɔ akeka akeka awo ofiri nya tɔnti wɔn bɔ ne kee wɔ kintampo na twapea wɔmea pɔntoya twapea wɔyi ne n'ase mpaboa wɔn ma ne dɛ naako kɔntakra ɛnɛ wobɛtew samea wɔmea twapea twapea wɔyi ne n'ase mpaboa wɔn ma ne dɛ naako kɔntakra kɔntakra kɔntakra.
Oh my God! Ah! Are you crazy? Tálàntì ẹ? Are you mad? Ò ṣinú ni. Tálàntì ẹ ò tá jẹ́, wọ́n fẹ́ fọ́ gbá mọ́tò mi. Idiot! Ẹ́ ọ̀fẹ́ fún mi kìíní. Get out of my car! Idiot! Ó distract. Business òṣìwò lèmi àti ẹni. Ẹ́ kò ń ṣẹ́jú ẹ. Nígbà wípé ẹ lówó ẹ̀ lẹ́yìn. Motherfucker.
Àti wọ́n tí wọ́n báyìí. Omi wà. Ok, mélòó mà?
Èló ni?
50 50 naira ni mà. Ok ma. Àǹtí, mi ò ní change o.
Ṣé mi ní kí lọ ṣẹ́ change wá fún ẹ? Ẹ lọ ṣẹ́ change yín náà. Ah ah.
Ok ma. Chinedu, Chinedu, abeg give me 1,000 naira change. Abeg.
Téèyàn bá fẹ́ wé gèlè tó fẹ́ kó jẹ ojú ń gbèsè, iwájú lèèyàn ti máa ń bẹ̀rẹ̀, á wá lọ mọ́ etí, Á lọ dáadáa báyìí. Torí pé àwémétí gangan ni gèlè tó jojú ń gbèsè lórí obìnrin. Ẹ wá mú ọwọ́ gèlè méjèèjì yẹn, ẹ parí ẹ̀ sẹ́yìn.
Ọmọ pupa ròdòròdò fi wá ṣẹ́wà ní. Àní ò fi wá ṣẹ́wà ní. Ọmọ pupa ròdòròdò fi wá ṣẹ́wà ní. Choice of every man wájé. Hey, beautiful, pretty, adorable lady wájé o. That is wájé o, wájé o, wájé o.
Paríparí ẹ̀, téèyàn bá fẹ́ wá jẹ́ kí gèlè yẹn le jù, kó jojú ń gbèsè gidi, ẹ wá mú ìpèlè tó dáa, ẹ lọ mọ́ bàdí. Ìyẹn gangan ni ìmúra obìnrin ṣe pé.
Ẹ sáré wá, ẹ wá fèyí kọ́gbọ́n o. Ẹ sáré wá, ẹ wá fèyí kọ́gbọ́n o. Ọlọ́gbọ́n ló máa kíyèsí, òmùgọ̀ ò ní kà á sí rárá. Ológbùrò tó ń fọhùn ní jù o.
Kí ètò wá dá wa dúró.
Mummy, ẹ má bínú, ẹ má bínú àǹtí. Ṣé mo pé èèyàn àgbà náà lẹ́ni pé bá ṣe ń rìn là ń kó ni? Ṣé mo pé obìnrin tó bá múra tán, tó bá wé gèlè sí i, àbọ̀ ara ló mú. Ẹ má bínú.
Ah, ọmọ màmá ẹ̀.
Kì í ṣe ọmọ màmá ẹ o, ọmọ bàbá ẹ lèmi o.
Ah, wá wá, ṣe fẹ́ snatch ọkọ mi mọ́ mi lọ́wọ́ ni, àbí kí ni tiẹ̀ gan?
Dádì mi ni wọ́n o.
Abẹ́ ń jowú ara yín.
Àjogún. Mummy, ẹ wò.
Ẹ wá wá wá, kí lẹ fi kí ṣe?
Mummy, mo ti notice kankan lára yín. Nígbà tẹ́ mọ̀ pé ẹ fẹ́ kí n wa mọ́tò, kí ló tẹ́ fi mí sí driving school?
Ah, ẹ pẹ̀lẹ́ o, international driver tó ń drive Kọ́lá wọlé. Ah, Yínká, Yínká, ẹ gbà mí, ọ̀dà mi kékeré. Ah, mo dáràn, mo dáràn, ẹ gbà mí, yé, yé, mo dáràn, mo dáràn, mo dáràn. Ah, ó ní. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Ah, kí ló wá sí pé kí ní fún báyìí torí Ọlọ́run? Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ah,
Wájé o, wájé o, ọmọ pupa ayé ròdòròdò, eyín mẹ́nu gún ìwà lẹ́wà o, wájé o. Ẹ sáré wá, ẹ wá fèyí kọ́gbọ́n o. Ẹ sáré wá, ẹ wá fèyí kọ́gbọ́n o. Ọlọ́gbọ́n ló máa kíyèsí, òmùgọ̀ ò ní kà á sí rárá. Ológbùrò tó ń fọhùn ní jù o. Ológbùrò tó ń fọhùn ní jù o. Elétí ọ̀fẹ́ nìkan lágbóhùn ẹyẹ. Elétí ọ̀fẹ́ nìkan lágbóhùn ẹyẹ o. Wájé o, ẹ wá fèyí kọ́gbọ́n. Wájé Ọpẹ́yẹmí Olúwẹ̀sìn. Ọmọ pupa ayé ròdòròdò, eyín mẹ́nu gún ìwà lẹ́wà o. Wájé o.
Sorry, please. Can I have a few minutes out of your time?
My time?
Yeah.
So mad ni. Oh, stupid ṣá. O fẹ́ máa ask me out nìyẹn o. O ò gbọ́ òun ò lójú èmi sí ẹ. You must be very stupid. Can you imagine? O mọ wọn class ẹ dídì ìrìn àgbà. And hope you enjoy the little out of my time. Stupid. Oṣìkò. Oṣìkò. Oṣì jàtijàti. Ó fẹ́ máa toast me.
Impressive. Good. Oh my God. Ẹ ta ni ẹ? Ó bá jí wọlé, mi ò tilẹ̀kùn, mi ò tilẹ̀kùn yẹn. Good. Now another attempt. What? Oh, yeah. Banji, báwo ni? Yeah, sure, okay. O ti get ẹ. Bá mi gbé sínú ilé. Then mo ti kó àwọn aṣọ yẹn síta, ṣo get ẹ, kó bá mi fọ kó lè tètè gbẹ. Oh my God. Má bínú. Boy, àwọn Nigerians yìí, wọ́n sincerely, wọ́n impress mi gan. Wọ́n lè máa bọ̀ kájọ wo bọ́ọ̀ yẹn, tó bá parí, o lè lọ fọṣọ. Do you get? Yeah. Oh no, you shouldn't have done that now. Kò tó kó gba lẹ́sẹ̀ tó yẹn. Ah ah.
Òun ṣínú ni. Tálẹ́ tí ò ta jẹ́ wọ́n fẹ́ fọ́ gbá mọ́tò mi. Idiot! Ẹ́
Àǹtí, mo fẹ́ fún.
Ọmọ fún mi kìíní. Get out of my car! Idiot! Ó distract. Business òṣìwò lèmi àti ẹni. Ẹ́ kò ṣẹ́jú ẹ. Nígbà wọ́n pé ẹ lówó ẹ̀ lẹ́yìn. So mad ni. Ó stupid ṣá. Ó fẹ́ máa ask me out nìyẹn o. O ò gbọ́ òun ò lójú. Èmi sí ẹ. You must be very stupid. Can you imagine? O mọ̀ wọn class ẹ̀ dídì ìrìn àgbà. And hope you enjoy the little out of my time. Stupid. Ó fẹ́ máa toast.
Ìwọ Ọlọ́run, irú ayé wo ni mo wá báyìí? Mo máa ń lo ayé ìyá ò tán mọ́ bàbá, bàbá ò gbómi tán lọ náà rèé. Ìgbà wo ni mo fẹ́ gbé irú ayé báyìí dé? Òótọ́ ni nàá. Nígbà tí àwọn ẹgbẹ́ mi bá ń sùn ní aago 7 sí aago 8, ìgbà yẹn lèmi mọ̀ wípé mo fẹ́ lọ ta ọjà alẹ́. Àṣé tí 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 náà owó ìná nìkan ló ká. Ìgbà wo lèmi tó ṣe ọlọ́kọ̀ mi wá sílé ayé tó fẹ́ jẹun ọmọ? Ṣé ayé ni mo wá báyìí ṣá?
Ìyà ò dá, bàbá máa jẹun jẹ̀yà. Òṣì ò dá, orí mi máa jẹun mọ̀ òṣì. Bíyà ńlá bá gbé ní ṣanlẹ̀, kékeré agorí ẹni. Ìyà ò dá o, òṣì ò dá o, bàbá máa jẹun.
Ayé ló kúkú wá, ayé táwọn ọmọ olówó wá òun ló wá, ayé táwọn ọmọ ọlọ́lá wá òun nìwọ náà wà. Ní tí mo mọ̀ ni pé bó pẹ́ bóyá, Ọlọ́run ó mú gbà mí wá, Ọlọ́run wàá bá mi fẹ́ lọ́wọ́ sókè. Bánjí, ojú mi tí ò ríran dáadáa yìí, èmi nígbàgbọ́ wípé Ọlọ́run ó bá mi yígbà padà, yóò wá fẹ́ lọ́wọ́ sókè tó lè gbé mi lọ ilé ìwòsàn, tó lè bá mi ṣojú mi. Ọlọ́run ó ṣe ìta ní òtó yóò tó, yóò kúkú ṣẹ́kù. Ọkọ mi, òní tí kíní kan ni mo fẹ́ kó o ṣe fún mi. Ní tí mo wá fẹ́ kó o ṣe fún mi ni pé ní gbogbo ìgbà ni kó o máa múnú mi dùn. Bó o bá ti múnú mi dùn gbogbo ìgbà, ó ti tọ́, ó ti tọ́. Ọkọ mi, ọkọ mi, ó ti tọ́, ó ti tọ́, ó ti tọ́. Wo, dákun, bá ń yọjú wo gbà mí ń ta torí àwọn ẹran yẹn, bá ń yọjú wo gbà mí ń ta. Ó ti tó. Má jẹ́ àwọn aráàlú ò mọ ohun tó ń ṣẹlẹ̀ àdúgbò wa ni. Ìgbà sọ pé kó má sọ tó lè wá ṣe é ṣe ni ẹ. Àbí irú ọjọ́ wo la fẹ́ jókòó tí gbogbo.
Láì jìnnà, wọ́n máa lé kúrò ní school. Ah ah, kí ló dé? Àwọn wèrè bíi tí wọ́n bá wọn pẹ́ ní school. Ìwọ́n lọ ṣì, wọ́n lè máa pariwo ọmọ. Ah ah, ọ̀ ọ̀gá. Àbórí nǹkan.
Ìyẹn 1,000 ṣe exam, ìyẹn 300. Jọ ní mo fẹ́ káwọn yòókù lọ.
Ọ̀rẹ́, ibi tí bá wù wọ́n máa nìkan lọ o. Nǹkan tí mi mọ̀ tó dá mi lójú ni wípé gbogbo wa kọ́ la máa kàwé. Àwọn àtàdé ẹ̀ka yìí náà, gbogbo wa kọ́ la máa fi ṣiṣẹ́ jẹun. Bùnmi, báwo ni ṣọ́ máa burú ẹ? I'm so happy for you. Hey, ìkà Ọlọ́run jẹ́ máa jẹ́ kó má burú tèmi náà.
Don't wait to tell Popsi. Ṣé Popsi nìkan ni? Bí èmi ṣe wà yìí, Popsi mi ti ní tí bá ti mú.
Sorry, sorry, orúkọ mi ti jáde, wọ́n ti mú mi.
Ó kọ mi, ó kọ mi, ó kọ mi.
Orúkọ ẹ.
Adi, sọ mi, ó ti mú mi lọ́dún.
Lágbára Ọlọ́run, bólúwa ti lè tẹ́lẹ̀ ìrẹ̀ next year, kò ní yẹ̀ lágbára Ọlọ́run.
Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, ìfẹ́. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, ìfẹ́. Olólùfẹ́ mi, èyí fún jọ̀wọ́. Ìfẹ́. Olólùfẹ́ mi, àpọ́nbépo rẹ̀ o. Ìfẹ́. Olólùfẹ́ mi, adúmáradán. Ìfẹ́. Àgùntàn ṣọlọ, olólùfẹ́ mi. Ìfẹ́. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi. Ìfẹ́. Olólùfẹ́ mi, mo fẹ́ látọkàn mi ni. Látinú mi wá ni. Olólùfẹ́ mi, mo fẹ́ látọkàn mi ni. No matter the condition, you are still my love. Nígbà òjò nínú ẹ̀rùn, bíná ń jó ní tèmi ni.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, ṣé wàá right?
Ọmọ kúkú wà, wọ́n sọ fún mi pọ̀ tí.
Ah, ó rí mi, mo ti múra, mo ti ready. Ṣòro ní family wa, every morning, a gbọ́dọ̀ make sure pàjọ jẹun pọ̀ as one family. Ṣé ti yẹ? Oúnjẹ ti ready, ṣé o mind kò join wa?
Ah, mi ò mind. Èmi náà ti jẹun kúrò ní.
Ọ̀, o ti ẹ̀dá, ó yá ó yá, màá bọ̀, jẹ́ ká jẹun. Pẹ̀lẹ́, o sì máa jí. Yínká, take it easy, ṣe ti gbọ́.
Mo rí aṣọ kan lẹ́kùn.
Yínká, take it easy, take it easy.
Daddy. Ẹ káàbọ̀ sà.
How are you?
Ẹ káàbọ̀. Ẹ jẹun.
Yeah.
Ẹ káàárọ̀.
Thank you.
Ẹ wo, mo rí aṣọ kan. Mo jà.
My God. Bóyá kẹ́ ẹ lọ sí the second sitting room yẹn.
Ah, ó ti wà okay bí báyìí sọ.
Ah, no, no, ẹ wà okay. Ẹ lọ sí other sitting room, jẹ́ kí n bá wọn sọ.
Bóyá yẹ ká lọ. A lọ sọ̀rọ̀ wa lọ́hùn tó ti gbọ́.
Daddy.
What? Kí ló ṣe?
Ẹ̀wọ̀n mi máa. Daddy.
Kò jẹun rí ni?
Mi ò bẹ́ẹ̀. Very disgusting.
Kò jẹun rí.
Mo ti lost appetite.
What is it?
Yes, sweet. Má bínú torí Ọlọ́run. Mo ti pẹ́ ní ìmú láti máa rush lọ síbi iṣẹ́. Máa pẹ́, máa pẹ́ lálẹ́ tí bá dé. Missing you too, darling. Love you. Bye.
Plus 30y, find x, y, b. Tó máa bring equation yẹn down. Ṣe rí y, àwọn tó bá ní nǹkan tó wà similar, I will bring them together. Yx minus 30y, because y wà constant láàrin àwọn méjèèjì. Wọ́n wá cross 27, okay, tí minus bá ti cross equals to, ó máa di plus, àwọn di plus 27b. So you now bring x minus 31y, because we have 2y here, àwọn di 31. Ó mọ̀ ní 1y plus 30y, 31y ló máa di. Ó máa see.
Kí ni ìtẹ̀ tí wá sú mi? Nígbà táwọn pólì gan kò lè tó yìí. Since March.
Má yẹ kó sẹ́ orí, mo ti fẹ́ yí àwọn ìfà látẹ̀kọ́. Àti wà yunifásitì ń sìn náà, nǹkan tó bá fún wa náà la máa máa ṣe, aṣáàjì tí kúrò pólì.
Ṣé ti get tó wá?
A ṣe ń wọ̀ kẹ́ ní àìsí kẹtẹ.
Àwọn náà ti get tó.
Kí lẹ́yìn rí ṣe
lọ́wọ́? Máa ń sáwà ṣùgbọ́n.
Ilé ìgbọ̀n tún ti ṣe mistake.
Our constant náà. So tó bá bring it down, x, y, b will give us 58. Very simple now. O ti sọ pé o mọ̀. Ah, ó na very simple.
This is too difficult. Jẹ́ kó sú ẹni o.
What's up, girls?
Ọ̀rẹ́ mi, kí ló ń ṣẹlẹ̀?
Oh, okay.
Ojú ẹ̀ yìí kò ní bàrà
Oh, please. Tolani, guess what?
O ti ra mọ́tò?
No.
Ah, got you. O ti ní new boyfriend.
No.
Ah, kí wá ni?
Mo ti solve assignment mi. But ṣé mo sọ nǹkan tó funny ni?
Ilẹ̀ tó bá nọ́ra, kókó ò lè wúnú ẹ̀ náà.
Ẹ wo, ẹ fi kókó ó lọ́ra oníṣan yẹn sílẹ̀. Jẹ́ ká sáré da assignment nǹkan kí lecturer tó dé.
Èmi ò lè bẹ́ẹ̀ da assignment mi. I'm one of the best students in this campus.
Ó fẹ́ fail nìyẹn, jẹ́ tètè jẹ́ ká bẹ́ẹ̀.
Ta ló kọ ẹ̀?
After gbogbo rubbish tẹ́tí sọ ní rubbish tán, ẹ wá ń béèrè pé ta ló kọ́ mi. Anyway, pàdí wa yẹn tí kò rówó gẹrun ẹ, tí kò rówó gẹrun, tó máa ń wọ jersey ẹ, birthday, burial, graduation, òun ló kọ́ mi.
Ṣé kì í ṣe ká fẹ́ gbòdò báyìí?
You lie a lot. Ó máa ń purọ́.
Oya, give me now, bá mi gbé.
Jẹ́ kí n kó bẹ̀bẹ̀.
Ǹjẹ́ a rí ẹni tó ti ṣe assignment tí mo fún nínú yín? Nǹkan tí ẹ̀ ń sọ fún mi ni pé kò sí ẹnì kankan tó ṣe assignment yẹn nínú yín. Ẹ fẹ́ sọ mí di bí ìgbà tó jẹ́ pé mò ń yín àgbàdo sẹ́yìn igbá. Ìwọ tó wà níwájú yẹn.
Yes, sir.
Lọ solve ẹ̀ fún wa. Very good. How did you get it?
Mo fi taratara mọ̀, ọ̀rẹ́ mi ló kọ́ mi.
Ó fi taratara mọ̀. Òun ló kọ́ ìwọ. Ń gbọ́, ìrẹ́ ló kọ́ òun. Come and sit down. Ìrẹ́ tó o bá fẹ́ mọ̀, tó o fẹ́ kọ́, ẹ lọ bá òun. I don't have time for any explanation.
Now, mo máa fún yín ní another assignment tó máa jẹ́ group assignment. Matric number 2007 0945001 to 5007, 008 to 014, 015 to 021, 022 to 028. Àwọn group leader 001, 008, 015, 022. Ẹ máa bá mi lọ́fíìsì láti gba new topic tẹ́ fẹ́ treat. Is that clear?
Yes, sir.
Thank you.
No. Tani group leader wa 08?
Èmi.
What?
Ẹ sáré wá, ẹ wá fèyí kọ́gbọ́n o. Ọlọ́gbọ́n ló máa kíyèsí, òmùgọ̀ ò ní kà á sí rárá. Ológbùrò tó ń fọhùn ní jù o. Elétí ọ̀fẹ́ lágbóhùn rẹ̀.
Wọ́n fẹ́ rà
Kí ló fẹ́ rà?
Ẹ̀pà ni.
Ah, ó yá, mú. Mú bẹ́ẹ̀. Ah, ẹ̀yin méjì lẹ wá ni.
Èmi nìkan ni.
Olè! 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 Olè!
Olè bí ti báwo? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Irú kí wàá lè báyọ̀ lọ. Àwọn ọmọ yìí, Ọlọ́run kò ṣe wọn lọ́mọ lórí. Ti jẹ́ ń fẹsẹ̀ gbá kíní tá a fi ń tajà yìí.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ máa. Pẹ̀lẹ́.
Àwọn ọ̀ka.
Pẹ̀lẹ́.
Kí ló dé?
Kò sí kankan.
Kí ló dé tó ń wẹ̀ ń gbọ̀n? Kí kú ṣe pé n ò rí, mo kú rí. Bí mo ṣe mọ̀ pé àwọn méjì wọn dúró síbí báyìí. Má gbé yẹn wá o, dákun ọkọ mi o, má sun ẹkún, mi ò fẹ́ kún rárá. O gbọ́, o gbọ́, Ọlọ́run ó ṣe dáadáa ọwọ́ rẹ̀ fún wa. Kì í ṣe pé mo pé o má sunkún.
Sunkún máa mi.
Dá wọlé lọ, wọlé lọ, wọlé lọ, nílẹ̀ kó wọlé, wọlé, wọlé. Kó má sunkún, irọ́ ni. Ikú ṣe pé mi ò rí, mo sáà rí díẹ̀díẹ̀ náà. Ọlọ́run dẹ́ bá mi ṣe lọ́dún kù sí.
Òṣì ò dá o, bàbá má jẹun jẹyà, má jẹun jẹyà, má jẹun jẹyà yìí gbé o.
Ẹ wò ó, tí n bá ní kò sùn mí, irọ́ ni mò ń pa. Kí lè ti ń di gbogbo ìgbà jù? Ṣé kò tiẹ̀ sí nǹkan kan tá a lè ṣe sí tó máa tiẹ̀ fi stop finally tá à ní gbúrò ẹ̀ mọ́?
Ẹ o, madam, ó máa le díẹ̀ pé kí ó stop finally. Ó lè stop finally, but ṣe rí àwọn oògùn tó ń lò, tó bá ti ń lò wọ́n regularly, tó dẹ̀ ń take good precautions yẹn. Then importantly, wájú jọ̀ọ́ má máa go without your inhaler. Ìyẹn ló wà important, ó ṣe kókó gan. You have to always be with it. Ṣe mọ̀, so many things lè wọ́n face tí wọ́n bá ń jáde. Àwọn kan tó lè máa ń cause attack yẹn, especially for her, dust majorly. Other things náà wà, but àwọn yẹn minor ni, but dust for her majorly. So a máa wà careful so that kò ní máa wà exposed to dusty areas and ibi tó bá tún ti wà stuffy náà. But kó ṣáà máa lo oògùn, and that's very important. Wájẹ. Come. Bring your hands. So that you can feel me very well. Wo, ó wà important sí wa gan ni o. Máa lo oògùn yẹn all the time. See, I love you. As a matter of fact, we love you. Because I'm like a family now. Mo ṣe jẹ́ family doctor yín. A dẹ̀ fẹ́ lose ẹ. Please, help wa to take care of you. Ma take precautions all the time. You hear me? Please. Take care. Mummy, ẹ má worry ẹ.
Thank you very much.
Ẹ ṣáà jẹ́ kó máa rí mi regularly. Anytime tó bá ní any problem, be free to call me.
Ẹ ṣé gan-an ni.
Ó ti ẹ̀sùn mi torí mi ohun tó ti gbére títí ẹ̀ yìí. Àwọn family bàbá ẹ̀ ò ní. Kò dẹ̀ sí asthmatic patient ní family tèmi náà. Ọ̀rọ̀ ẹ̀ fẹ́ dàbí ògòdò tó ní téńté múyàn lòún máa dúró sí ni. Ó sú mi.
Doctor, mo fẹ́ béèrè question kan. Ṣé ó wà hereditary?
Yes. Yes. Very, very well. Why hereditary? Yes. But most of the time, it's environmental factors náà máa ń trigger ẹ̀. You know, tí wọ́n bá dẹ̀ ti control ẹ̀, ó máa build up sí stage tó ń wà ẹ̀.
Environmental factor ní títí ẹ̀ yìí. Torí kò sí nínú ìran títí wa rárá. Thank you very much.
Anyway, no problem.
So, àti máa yọjú sí yín.
Okay.
Thank you. Thank you, thank you, thank you, thank you.
Thank you, we love all of you.
Wow.
Thank you, thank you.
This is awesome.
Yeah.
Wow, this is beautiful. Wow. I welcome you kings and queens in the building to this wonderful, unique, wonderful party. Wow. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé àwa lọ́balọ́ba la wà níbí. Ayé tó ta tó ta la fẹ́ jẹ. Feel free. Ẹ ṣe bó ṣe wù yín. Àwọn kan wọ́n pera wọn nílẹ̀ náà, wọ́n fẹ́ darapọ̀ mọ́ wa. Wà á ti ní kán bá wa gate àbí na wetin you think na.
Nah, the way wey things dey here, I wan make all the babies for here make dem feel free. Na my guy TK dey do birthday o, and I like the way wey plenty babes full here. Hey! Fine fine girls, na wan just come chop abi? No wahala, my guy TK, TK Baba, how far na chop knuckle? Hey! TK! TK, hello, Chiama, all these people wey you sit down with, all of them, just order and pay. I believe you. I believe you, TK Baba. All the babies here, listen to me, listen to me. I want to talk to you people personally. If una know say una be SU, all these babes wey dey like do church church things, the door still open o. Leave. Because I wan flex for here. I want babies wey dey move body, you know, Limpopo, you understand what I mean? Limpopo for the Lord, you know what I mean? So today, we dey celebrate. I want all the babies. Be how far now? Where you dey? Let me tell them wetin I dey talk finish. Tell them, tell them, tell them, tell them.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, lálẹ́ òní, ayé ṣe kó wálẹ̀.
Ó dúró sókè.
Ayé baby, give it to me.
Tonight.
That's what we talking. Music. A máa pe TK, èèyàn lọ́ba lọ́ba tó ń ṣe tó dáa tó dáa ní pátí yìí. Àwa là ń ṣe nǹkan. TK á darapọ̀ mọ́ ọmọ rere bíi semolina kan.
TK,
Oya now.
TK, come and Limpopo.
Oya.
Come and Limpopo for them. TK Baba. TK Baba. Yeah. TK. Ah, TK. Big boy.
See something.
Ɛnɛ wobɛte wo samea, ɔmmea bɔntoya twapea. Wayi ne nase mpaboa wɔ mmɔ ne dɛ na akokɔ ntakra. Ɛnɛ wobɛte wo samea, ɔmmea bɔntoya twapea. Wayi ne nase mpaboa wɔ mmɔ ne dɛ na. Alaba ne maame na chakido. Kipa no da pole mu na yɛhyɛ go. Wala menkɔ asɔre mentua lampo. Wala Kwaku ne girl no na obi agye no. Wala meyɛ tu no nso menni koto. Wala mede kaa mentua agya koo ni mo. Nanso wɔnim dɛ meyɛ kiko. Efie kuma kwanta na meyɛ gigolo. Amene mbesiafo na yɛyɛ pilolo. Wala ɛba asuma ma me one blow. Mele bɔ ago wayɛ ama ɔkwandam. Koliko na si wayɛ ama nwankom. Wadi kɔkɔnsɛ nya kalipo. Wadi ature nya ho tampiko. Wala mɛnyɛ sika na mede atɔ tiko. Mahyɛ obi ne nyim adwoa sako. Akeka akeka awo ofiri nya tɔnti. Wɔmbɔ di ke wɔ Kintampo na twapea. Wamea bɔntoya twapea. Wayi ne nase mpaboa wɔ mma ne dɛ na akokɔ
Ṣé kìí ṣe Bánjí ni mò ń wò yìí?
Ta ni?
Bánjí nìyẹn náà.
Bánjí ni o.
Kí ló ṣe bí báyìí?
Ó dẹ̀ pé ẹni tí mo rí yìí, omi ló ń tà o.
Báwo ló ṣe máa sọ pé ó ń ta omi? Ó máa wá ra drinks ló máa jẹ́ náà.
Ẹ serious. Ṣé kí ẹni tèmi rí yìí kò wá ra omi, kò wá ra drinks o. Eléyìí ta ni. Look at him now.
Ẹ̀yin méjèèjì gan, wàhálà yín pọ̀. Ẹ wá mi, wá mi. Ìwà ń bí, níbo ló dà?
Ń gbọ́, níbo là ń lọ?
Ó máa dá ká lọ. Kó mọ̀ pé a rí òun, òun náà rí wa. So that bá dé school, kò ní deny pé kò ń ṣòun la rí. Let's go and confirm.
Ẹ̀yin méjèèjì yìí, ibi tábòsí bá máa bá yín dé.
Jẹ́ ká lọ.
Èmi ò bá yín lọ, ẹ bá mi ń bí.
Okay, àwọn wá fún feedback.
Ẹ jẹ́ wà náà. Àánú yín ṣe mí. Ẹ jẹ́ wà náà.
Máa gbọ́, jẹ́ ká lọ.
Ọ̀gá ọ̀dẹ̀ ó ti láìka àbòsí.
Banji, what's up? Ṣé wàá okay? Kó ọrọ̀ ajé, ṣáájú ń bùgbà ajé, ṣáwọn customer ṣe ń rush ẹ̀. Ah, tútù.
Bánjí, kí ló ń ṣe mí báyìí?
Kí ni mo ń ṣe ń bí báyìí? Tó bá jẹ́ pé change ẹ ló fẹ́ gbà, tètè gbà, kó má wùlẹ̀ máa béèrè question kankan lọ́wọ́ mi, tètè gbà change ẹ.
Business wo lèmi àti ẹni tó ń fún mi ń change?
Ah, ṣebí mi ni mo ta drink fún ẹ the other day nígbà tí mo dẹ̀ ń lé ẹ pé kí fún ẹ ní change, tó bẹ̀rẹ̀ sí ní pariwo lé mi lórí, tó embarrass mi lójú everybody, níbi tí èmi kan ti wá daily bread mi, bẹ̀rẹ̀ sí ní pariwo bẹ́ẹ̀ ni pé kíni. Tètè gba change ẹ kó máa lọ, mo ò fẹ́ wàhálà.
The other day.
Oh my God! Ah! Are you crazy? Talanti ẹ, are you mad?
Òṣìlú ni. Talanti ẹ ò ta jẹ́, wọ́n fẹ́ fọ́ gbá mọ́tò mi. Idiot! Ẹ?
Àǹtí, mo fẹ́ fún.
Mo fẹ́ fún mi kìíní. Get out of my car! Idiot! Ó distract. Business òṣìwò lèmi àti ẹni. Ẹ kò ṣẹ́jú ẹ. Nígbà tó pé ẹ lówó ẹ̀ lẹ́yìn. Ìwọ ni.
Tètè gba change ẹ kó máa lọ, mo ò fẹ́ wàhálà.
Má bínú sí mi, Bánjí. Má worry, keep it.
Ẹ gba èmi ò kì í jogún ológun ogun mi tí mo ṣe náà ti tó mi, so gba change ẹ, ìgbàlá máa ń gbé wọn fún yín.
Ẹ a máa fi mú omi ó tutù náà, omi water, take. Kó actually mẹ́ta ni wá tí wọ́n ṣe mú Banji, take.
Ẹ 150 lẹ mú, change ń ṣe kú 550 o.
You can keep the rest of the change. Banji.
150 ló mú kẹ́ mọ́ yìí kú 550 o, torí báyìí náà èmi ò kí ń jogún ológun ogun mi o. Ẹ̀yin lẹ́sẹ̀ ẹ̀mọ́ náà, torí mo ti fún yín lówó, ẹ̀yin náà gbówó yín. Guy, máa ń ta ẹ àsìkò tó rùn múlẹ̀ yàn tajà tó bá dígbò sílẹ̀ lẹ́yìn sílẹ̀ ẹ̀ tó lọ́dún mẹ́ta wọ̀.
Omi o. Mi ò yóò yá. Omi ló tà.
Àánú yín ṣe mí.
What mi sọ fún ẹ, omi ló ń tà, gbà gbà sí ẹ bí ọlọ́jẹ́ lọ.
It's okay, let's go now.
Ó tóbi. Banji is selling water.
Ìyà ò dá, bàbá máa jẹun jẹ̀yà. Òṣì ò dá, orí mi máa jẹun mọ́ òṣì. Bíyà ńlá bá gbé ní ṣanlẹ̀, kékeré agorí ẹni. Ìyà ò dá o, òṣì ò dá o, bàbá máa jẹun jẹ̀yà. Orí mi ò dákun gbéra ńlẹ̀ ó sọ̀rẹ́. Orí mi gbéra ńlẹ̀, orí mi ò dákun gbéra ńlẹ̀ ó sọ̀rẹ́. Kórí ọlá ńlá má ṣe pé ẹ ò rán níṣẹ́. Ẹ̀dá mi tètè là kéde ọlọ́lá má ṣe pé ẹ ò rán níṣẹ́. Ẹ̀dá mi tètè là kó bí ńlá bá gbé ní ṣọlẹ̀ kékeré amúniṣeré o.
Ah. Ah. Sàámú. Kasali. Kasali.
Yeah. Yeah. Ọ̀gá, ọ̀gá, ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà.
Rí dàrú ni. Ah ah. Ẹ dúró, ẹ dúró. Kí lẹ mú kẹ́ tó sùn lálẹ́ àná?
A jẹ́ nǹkan kan sá. Òun ló ṣe àsáró díẹ̀ tá a fi sẹ́nu ká tó sùn.
Àsáró.
Àwa mú mi lé.
Omi ló jẹ́ kẹ́ sùn báyìí. Orí ẹ̀yin méjì dàrú.
Wọ́n ṣe àsáró.
Ẹ wo lẹ́yìn bó ṣe rí. Ẹ wo yàrá yín bó ṣe rí. Ẹ wo bó ṣe dọ̀tí. Ara ò tiẹ̀ ní àtọ́ ẹ̀ tiẹ̀ ẹ̀ yíra padà. Ẹ dúró, ọjọ́ òlẹ̀ ti gbá bí gbẹ̀yìn.
Àná ni.
Àná àbí jẹrin? Jẹrin. 1, 2, 3, 4, 4 days. 4 days.
4 days.
Àná ni, àná.
Àná. Bẹ́ẹ̀ lọ́wọ́. Èèyàn ní 4 days ó lánàá.
Eléyìí òun nílẹ̀ kan tí mo ní kó gbálẹ̀ tí ó gbálẹ̀ ọ̀bùn olóorun.
Mo ní kẹ́ gbẹ́nu dákẹ́, ẹ wò ó. Ẹ mú ilẹ̀ kẹ́ gba right now. Mo ń padà bọ̀ wá inspect ẹ̀. Tí n bá wò ó tó bá mọ́ dáadáa, ìjọ mẹ́rin tẹ́ ẹ fi gba yẹn, kẹ́ jẹ́ kó wà nú ọkàn yín àti ní ọpọlọ yín pé ìjọ mẹ́rin tẹ́ ẹ fi gba yẹn, ìjọ mẹ́rin yẹn lẹ fi ní jẹun. Kí ni gbàs? Kí ni ṣé kí n fi ìjọ méjì kún ni?
Ah yes, àjọ ìjẹ àná lèmi ò tiẹ̀.
Shut up! Shut up! Bá mi bá wí jàre.
Òórùn dà, ó mú ilẹ̀, ó dọ̀tí gbogbo ilẹ̀, ṣé o rí pé o rí pé lẹ́dọ̀?
Get out, my friend, kẹ gbálẹ̀.
Ẹ jẹ́ ń sàtọ̀dọ̀ mi, ẹ jẹ́ ń sàtọ̀dọ̀ mi, mo máa wọ nǹkan tí mo ṣe lé. Ẹ jẹ́ ń sàtọ̀dọ̀ mi.
Ìjọ mẹ́rin lẹ fi ní jẹun. Ẹgbẹ́ kí ni gẹ́gẹ́ àwọn ọ̀dẹ̀ onídọ̀tí olóòórùn.
Sáyé ẹ̀ bàjẹ́ ni, sáyé ẹ̀ bàjẹ́ ni, olùdarí ẹ̀ sáyé ẹ̀ bàjẹ́ ni, sáyé ẹ̀ bàjẹ́ ni, sáyé ẹ̀ bàjẹ́ ni.
Òyìn kan ló kọ́, òyìn kan ló kọ́, Dáàdì, sáyé ẹ̀ bàjẹ́, sáyé ẹ̀ bàjẹ́.
Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, ìfẹ́. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, ìfẹ́. Olólùfẹ́ mi, èyí fún jọ̀wọ́. Ìfẹ́. Olólùfẹ́ mi, àpọ́nbépo rẹ̀ o. Ìfẹ́. Olólùfẹ́ mi, adúmáradán. Ìfẹ́. Àgùntàn ṣọlọ, olólùfẹ́ mi. Ìfẹ́. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi. Ìfẹ́. Olólùfẹ́ mi, mo fẹ́ látọkàn mi ni. Látinú mi wá ni. Olólùfẹ́ mi, mo fẹ́ látọkàn mi ni. No matter the condition, you are still my love. Nígbà òjò nínú ẹ̀rùn, bíná ń jó ní tèmi ni. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, ìfẹ́. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, ìfẹ́. Olólùfẹ́ mi, èyí fún jọ̀wọ́. Ìfẹ́. Olólùfẹ́ mi, àpọ́nbépo rẹ̀ o. Ìfẹ́. Olólùfẹ́ mi, adúmáradán. Ìfẹ́. Àgùntàn ṣọlọ, olólùfẹ́ mi. Ìfẹ́. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi. Ìfẹ́. Fọkàn ìfẹ́ bá mi lò jọ, onítèmi. Fọkàn ìfẹ́ bá mi lò, onítèmi. Ògiri wa ò lè lánú, aláǹgbá ò lè rí bẹ́ẹ̀ lọ. Ìfẹ́ ẹlẹ́yẹlé ní tiwa o, kò ń ṣe tàwòdì rárá. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, ìfẹ́. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, ìfẹ́. Olólùfẹ́ mi, èyí fún jọ̀wọ́. Ìfẹ́.
Ah, bí change wá wà báyìí. Ẹ Monday ni àwọn wá wà. Gbà ó ṣe dẹ.
Ẹ̀ẹ́n, nípa ẹ̀wà yìí là ń sọ. Ẹ̀wà yìí òun ni oúnjẹ tọkọ ẹ fẹ́ràn jù. Tí n bá ba sè á rọ̀ dáadáa, á wá dàbí ẹ̀wà àgànyìn. Màá wá dín ata sí i. Ó sì ní bí èmi ṣe máa ń dín ata wọn. Tí n bá ti bùlé lórí báyìí ló bá tán.
Mummy, mi gan mọ̀ pé Bánjí like ẹ̀wà, ó máa ń jẹ gan, but ẹ̀wà gan yẹn mi ò mọ̀ ń sè o.
Ẹ bó o bá mọ̀ sí èmi àkọ́ ẹ. Màá kọ́ ẹ, màá sọ bó ṣe máa ṣe fún ẹ. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọmọ mi. O ṣé, o ṣé ọkọ mi, o ṣé.
Mo rò pé kí ni mo ṣe fún ẹ tí mo fi deserve gbogbo nǹkan tó ń ṣe fún mi. I'm beginning to think pé irú oore wo gan-an ni mo ṣe fún ẹ tó fi gba àdúró lé fún mi. Èmi.
Banji, èmi má kàn ṣe tèmi fọ́lọ́run ni. It's nothing. You don't like it?
Of course, I like it, but mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ. Mo dẹ̀ fẹ́ kó fún mi ní very very sincere answer. Ṣé o lè fẹ́ ríyàn bíi tèmi ni?
Banji, why not? Banji, look at you. Gbogbo qualities tí mo fẹ́ lára ọkùnrin ló ní. You look so natural. You tall. You are calm. You are well collected. Kí ni mo tún fẹ́? Mo tó jáde láti inú ilé rẹ̀. Why not, Banji?
Imagine, what if I say I love you?
Banji.
Ah! Oh, party, just people scatter everywhere.
You scatter everywhere, na me go arrest you, I swear.
PK, I mean, if na you go scatter, I go dey your back.
Yeah, party, yeah, na so, yeah. TK Baba.
Ah, má jẹ́ kí n drive lé mi. Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní kọ́ mi mọ́tò tó fẹ́ kí sáré mọ́ àwọn mọ́tò náà mo lè drive, wọ́n ní kò wá. Ah, má jẹ́ kí n try léni, I'm too excited láti try léni. Ah no, I can't recover from this. Kì í ṣe after 2 months gan. Ṣé gan.
Ah, ah. Tokunbo, kò possible now. Eh, for where? Fine chick, kò possible kó lọ máa fẹ́ ẹ́. Bọ̀bọ̀ dẹ̀ kò lè fẹ́, kò jọ Tokunbo, má ti ẹ̀rù sí, kò lè ṣẹlẹ̀ láíláí. Kò jọ, kò jọ, ah, kò jọra wọn rárá. Bọ̀bọ̀ tó ga tí ó make sense, idiot olóòrùn yẹn, kò lè fẹ́. Tokunbo, má bọ́dà rẹ̀, ìwọ gọ́gọ́ ló ní òye ẹ̀, kò lè fẹ́. Ah, for where? Kò jọ, kò jọ.
TK, dey follow me talk.
Ah, ọmọ ẹlẹgbà bẹ́ẹ̀ o. Take it or you leave it, o lè escape mọ́ mi lọ́wọ́. I swear, aago mi ló máa dẹ́ di ẹgbẹ́ yìí. Tí ṣe sọ yẹn ló lè ṣe máa rí.
TK, you dey talk to me?
I say this guy don dey craze, abi? Ṣó ti ya wèrè ni?
Na don't abuse me here now. What is your own now? Somebody can ask you question ni. What is your own? What is your... Don't insult me here.
Shut up, shut up, no. You know say na freestyle.
Ah.
Abeg get out, joor. Abeg leave this boy. You no go understand, you no go cool down. Ó ń bẹ́.
Come on, no curse me o. Wetin be other one? You think say I no sabi speak Yoruba ni? I will saw Yoruba here and scatter. I will scatter everywhere with Yoruba. Don't try me.
You go speak Yoruba?
Yes, me.
I swear if you speak Yoruba, make I die.
Okay, don't worry. Say anything here and I will translate it now.
Hey!
Anything for here now.
Score, score the head.
Hey, wait, wait, hey, oh boy, wait. See, oh boy, I will just tell you one Yoruba. If you no fit talk am correctly, I swear I go give you dirty slap.
TK, give me slap.
Baba, me na three slaps I go give am. Three. I swear, three.
Touch me, I kill you. If you touch me, I kill you.
Ah, wait, joor, wait. Oh boy, oh boy. Off the music. Oh yeah, oh yeah, make him hear well, abeg, abeg. Shey you don hear now? Sọ wípé ìyá Arísí ń ta òróró, ó ń ta rice.
You don talk am. Na him be that.
See idiot. Abeg repeat am, repeat am. You no understand. Tell am again.
Oya, oya, open your ears and listen o. Ìyá Arísí tó ń ta rice, tó ń tòróró, tó ń tẹran tí ò lọ́ràá.
No, no, na wetin sef? That thing na small thing na. I fit talk am na. No be, hey, na who send me message o?
Ìyárísí to Chineke, sorry. Ìyárísí to dike wetin? Hey! Oh boy! Oh! Idiot!
Ta ni ẹ? Ah, bọ̀bọ̀. Iya. Báwo ni? Sure, okay.
Yes, sir.
Sure, okay. Bye. Jọ, kitchen ló máa bá mi lọ. Ṣe for instance, àwọn abọ́ yẹn dọ̀tí gan. Òun ni kò bá mi get. Bá mi fọ everything. O ṣe? Yeah. Ah. Wá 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 lọ. Ah. Àwọn oníbàárà ẹ̀. Sweetie. Ó ga o. Ẹ ti ní sùúrù ẹ̀ tí ẹ sọ fún wa ẹ̀ gist mi.
No, bí ṣe oníbàárà mi sir, mo tiẹ̀ ní máa sọ̀rọ̀ ẹ̀ fún yín náà, mo ní máa bí advice lórí ọ̀rọ̀ ẹ̀ sir. Actually, Wájé lórúkọ ẹ̀, àwọn parents ẹ̀ dẹ̀ lówó gan. Sincerely, ó love me, èmi náà dẹ̀ love ẹ̀, but ṣùgbọ́n kan wá wà ń bẹ̀ tó jẹ́ pé.
Má jẹ́ kí ṣùgbọ́n kankan wà bẹ́ẹ̀. Ṣorí tí ọkùnrin bá ti sọ pé ṣùgbọ́n wà lọ́wọ́ òun àtobìnrin, ó fẹ́ try láti wà fọ́nì nìyẹn. Don't be that kind of a man, okay?
Ah, no sir, kò rí bẹ́ẹ̀. Nǹkan tó sọ fún mi ní pé kí n fi iṣẹ́ tí mo ṣe sílẹ̀ nítorí àwọn òbí ẹ̀ lówó gan, pé wọ́n lè lọ pàdé mi nínú wood up tí mo ti ń ta drinks tí mo máa ń ta. Èmi dẹ̀ feel pé kò proper. Ṣe mo ẹ̀yin àgbà náà ni máa sọ pé ká má máa gbé ara lóbìnrin jù, then ẹni àtẹ́lẹwọ́ ẹni báyìí ní kí n tàn ní jẹ. Feel pé.
Well, ó rí sọ, òun náà dẹ̀ rí sọ. Ẹ̀yin méjì lẹ ní point. Ṣorí lóòótọ́ kò dá kéèyàn gbára lóbìnrin. At the same time, ọmọ yẹn náà ní point. Ẹ nǹkan tí mo kàn máa advice ẹ kò ṣe ni pé má fi gbogbo iṣẹ́ tó ń ṣe sílẹ̀. Èèyàn máa ń mú iṣẹ́ kan lọ́wọ́ tó èèyàn fi wáṣẹ́ míì ni. Nítorí pé ẹni tó bá fi iṣẹ́ lẹ̀ tí ò ṣe, iṣẹ́ ló ń pè kó wá bòun gbélé yẹn o. So àwọ̀ méjèèjì papọ̀ yẹn.
Sincerely, mo kò tí bá dọ̀dọ̀ yín, there will be solution ní ṣáà.
No problem.
Tètè lọ fún wa.
No problem. Ó tún ti ń pè.
Tẹ́lẹ̀ nígbà ẹ má worry. No, mi ò bínú. Ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá délé sọ́dọ̀ àmọ́ wá pick yín. Ṣe gbọ́n. All right, I love you too. Bye.
Wájé, wájé o, wájé o, wájé o, wájé o, wájé o. Ọmọ pupa ayé ròdòròdò, èyí mẹ́nu gún ìwà lẹ́wà o. Ìwà lẹ́wà wájé. Àdọ́gbàdélẹ̀ má kú síbì kan. Wájé. Àdọ́gbàdélẹ̀ má kú síbì kan. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́, àdùnbá tó pọ̀. Aya dádì, ọ̀rẹ́ mọ́mí o.
Jọmọ́ ti lọ torí Ọlọ́run, mo ti sọ fún ọ àní títorí pé bóyá àṣẹ ọ̀gá àfáwọn ẹni tí ọba wa bẹ̀ wọ́n tá a sì ti mọ̀ pé ọ̀gá ò lè ṣe kí wọ́n mọ̀ gbọ́rọ̀ sí wọ lẹ́nu gẹ́gẹ́ bí ọmọ wọn, kọ́ wa mọ̀ fi léyìn kọ́mọ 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 torí rẹ̀ pè mí bọ̀dà. Èmi ò fẹ́ o, èmi ò fẹ́ kéèyàn mọ̀ pè mí bọ̀dà ta ni bọ̀dọ̀ dẹ̀ ó gọ̀.
Ṣé o mọ̀ pé tọmọ kan bá ti pè yàn ń bọ̀dà bí ìgbà tó sọ wípé bàbá mi ò ló ń wí èdè àpọ́nlé ní bọ̀dà kókó rádàrà bó ṣe ń ṣe kókó rádà sọ̀hún.
Ṣéjà àpọ́nlé ni? Gbogbo èrò ọkàn tèmi ni pé ẹni tí wọ́n bá ń pè ń bọ̀dà bí ìgbà tí ò lè ṣe tó jẹ́ pé kinní rẹ̀ ò ṣiṣẹ́. Eléyìí sì burú, ó burú. Wọ́n wọ́n ṣe jábúrò wa ìtọ́ bá gbé o á gbé lẹ́yìn rìn ni. Ìwọ bá ti wá já èmi tán ní kọ́nà kí n tó tẹ́ lójú àbúrò mi. Èmi bọ̀dà ń gbà yẹn.
Ọ̀rọ̀ gidi. Ẹ tún fẹ́ bẹ̀rẹ̀ ìjà yín báyìí. Ṣé mo pé kọ́tà fẹ́ lọ parí lọ́dọ̀
Àlèjà àlèjà. Má pariwo lè dẹnu
Mi lè fi mi lè fi lè.
Ẹni sọ̀rọ̀.
Gbọ́ tí ó ń ká máa pariwo àti ká di ẹnu wa. Ṣé bó ṣe fẹ́ bá gbogbo ẹ̀ fẹ́ bá gbogbo ẹ̀ jọ ní ká máa rojọ́ mọ́tò bẹ̀rẹ̀ sí rojọ́ wọlé tó àròjọ ẹ̀sìn fẹ́ jọ fẹ́ jọ ṣe.
Kò ní gbọ́, yóò sórí ọ̀rọ̀, kò ní dẹnu mú, kò ní dẹnu mú.
Daddy.
Wọ́n ní ká má sọ̀rọ̀, wọ́n ní ká má sọ̀rọ̀.
Sórí ni wọ́n ń kọ́ ni wèrè, sórí ló ń kọ́ ni ọ̀rọ̀ ló ń sọ lórí burúkú.
Báwo bá lọ ká bá gbogbo ẹ̀jẹ̀.
Ẹgbẹ́ ọmọ inú wa ń lọ bá bẹ̀bẹ̀.
Wọ́n ló dá mi.
Àdàgbà jẹ́ra òfu rádaràda.
Bí abo ẹnu.
Mo ti epo.
Daddy, Daddy, àní ẹ má bínú. Mo ti bá àwọn méjì sọ̀rọ̀, mo máa change.
Àwọn yẹn lọ́rọ̀ gbọ́, wọn lọ́rọ̀ gbọ́. Kí ló ń ṣe wọ́n ná?
Daddy, ẹ ṣàárín wọn lọ tó gbà wọn.
Mo rí wọn kí n tó gbà wọn síṣẹ́. So n tó ń sọ fún mi sì ni wípé ẹ̀ṣẹ̀ ni kí wọ́n gbà wọn síṣẹ́. Àbí? Ẹ gbà wọn síṣẹ́, wọ́n ṣe bí nuisance káàkiri nìkan wọlé.
Thank you, Daddy. Bọ́lá Kasali! Bọ́lá Kasali! Bọ́lá Kasali! Ẹ wọlé. Bọ́lá Kasali! Ẹ wọlé.
Yes, sir.
Ẹ sir.
Ẹ dúró bẹ́ẹ̀ yẹn náà.
Ẹ má bínú sir.
Ẹ jọ̀ọ́ sir.
Ta ló kanlẹ̀kùn yẹn náà yẹn méjì?
Àwa Kasali.
Àwa Sàámú.
Why call my name?
Ẹ̀yin Kasali.
Àtàwa Sàámú.
Ẹ̀yin Sàámú lẹ́kànlẹ̀kùn.
Daddy, daddy. My daddy. Ọmọ ni ẹ o.
Ẹ lọ síbi ògiri yẹn.
Kò sẹ́nu ọ̀nà ń bẹ̀ sà.
Èmi ò mọ̀. Ẹ lọ síbi ògiri fún mi.
Ok, sir.
Ẹ sà.
Ẹ kọjú síbẹ̀.
Yes, sir.
Ẹ kọjú sára ògiri. Ó yẹ máa kàn.
Ògiri sà.
Bẹ́ẹ̀ ṣe kanlẹ̀kùn ta yẹn, ẹ kàn bẹ́ẹ̀.
Sà. Ògiri.
Ó tì sánmọ̀.
Yeah.
Ó yẹ kàn.
Sà.
Mo ní kẹ́ ẹ kàn.
Ògiri lè sà.
Sà.
Tẹ́ ẹ bá ti.
Bó bá bó bá. Kàkọ́ ni mo lọ́wọ́ ní.
Mo ti kàn sá, mo ti kàn sá. Mo ti kàn.
Very good. Ó yẹ jáde, ẹ lọ kanlẹ̀kùn yẹn bó ṣe yẹ kẹ́ ẹ kàn.
Don't push me.
Lọ́kàn kìíní kìíní lọ́kàn kìíní jàre.
Daddy, that was too
Shut up.
Kí la máa ṣe? Kí la máa ṣe?
Wọ́n ní àtúnkàn ni.
Kátùkọ̀.
Wọ́n ní àtúnkàn ni.
Bí àwọn gbọ́ wa dáadáa.
Wọ́n gbọ́ dáadáa.
Wọ́n gbọ́ wa dáadáa. Ọwọ́ dẹ̀ ti fẹ́ bọ́.
Kí ni? Kàn kí ni jàre?
Ok, ẹ wọlé.
Wọ́n ti gbọ́. Wọ́n ti gbọ́.
Ẹ dúró bẹ́ẹ̀ yẹn. Ẹ padà síbi ògiri yẹn.
Sá.
Ẹ padà síbi ògiri.
Again.
Yeah. Yes.
A kàn dáadáa sá, a kàn bá ṣe.
Mi ò lẹ́ẹ̀kan dáadáa, ó dáa. Ẹ padà síbi ògiri yẹn.
Ìgbà kan mo lọ́wọ́ rí. Ìgbà kan mi lọ́wọ́ mọ́.
Ó yá, ẹ kàn. Bẹ́ẹ̀ tún ṣe kàn tá ẹ kàn.
Ọwọ́ méjèèjì la fi kan lẹ̀kùn sá.
Mo ní kó kàn bẹ́ẹ̀.
Mo ní ká tún kàn. Bó bá bó bá.
Ah!
Ìgbà kan ni mo lọ́wọ́ rí. Ah! Dáàdì, ìgbà kan mo lọ́wọ́ rí, ìgbà kan mo lọ́wọ́ mọ́.
Oh. Oh God.
Ok, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Ẹ kàn dáadáa gan. Ó yẹ tún wá padà lọ́tà kẹ́ tún lọ kàn bó ṣe yẹ kẹ́ kàn.
Don't push me.
Lọ́kàn kìíní kìíní lọ́kàn kìíní jàre.
Ọwọ́ mi ti sèpọ̀ ẹ̀jẹ̀.
Àwọn làbúrò mọ́ gbógiri lẹ́sẹ̀.
Ògiri. Ọwọ́ mi ti sèpọ̀ ẹ̀jẹ̀.
Sẹ́mi níbi sẹ́yìn ìgbà ògiri là ń sọ pa rẹ̀ yìí. Ògiri là ń sọ pa rẹ̀ yìí. Ògiri là ń sọ pa rẹ̀ yìí. Ògiri.
Ọwọ́ mi ti ṣe, ó ti sèpọ̀. Ó sèpọ̀ ẹ̀jẹ̀.
Ògiri là ń sọ pa rẹ̀ yìí.
Wò yá kan bí arìnrìn bí ẹni tó jẹ odó.
Ẹ̀jẹ̀ òróró lára ọwọ́ mi mọ́.
Kí la máa ṣe báyìí? Akànnì ńlá ọ̀gbọ̀n.
Ẹ̀jẹ̀ òróró lára ọwọ́ mi mọ́ lórí pé mo bá ṣiṣẹ́.
Jẹ́ ká kàn slow slow.
Ògiri, ògiri.
Jẹ́ ká kàn slow slow, jẹ́ ká kàn bẹ́ẹ̀ tí ò jẹun yó.
Àbí ká lọ lé kejì, ká lọ wẹ́n tí ó bá bẹ̀ wọ́n ni.
Ká kàn bẹ́ẹ̀ tí ò jẹun yó wà lè mọ̀ pé tí rẹ̀
Ọkọ ọmọ láàánú rárá o lórí èlò ògiri lásán parẹ́ yìí ògiri. Ọmọ tèmi ti ẹ̀rọ. Mo rò pé bóyá kémi fi sẹ́yìn lẹ̀ fún ọ. Jẹjẹ jẹjẹ.
O lè fi mí lẹ̀. O lè fi mí lẹ̀ ọmọ kí bí bá fà kára wọn àtẹlé.
Ilé máa gbó kúkú máa gbá ògiri ní kúkú mi ò rò pé I don't think I can do make it I don't believe it.
Ọyọ sọ Ọyọ sọ Ọyọ. sọ Ọyọ sọ Ọyọ. Ohun tó ṣẹlẹ̀, ohun tá a máa ṣe, jẹ́ ká kàn bí arìndìn, wọ́n á lè mọ̀ pé ó ti rẹwà. Ká kàn bí ẹni tí ò jẹ́.
Ṣé àti nǹkan jù náà?
Irọ́, wọ́n fẹ́ ká kàn kó pariwo gan. A lè ti fi gbogbo agbára tá a nígbà lẹ́sìn kò jọra wọn.
Pé ká fi ṣe ká
Jẹ́ ká kàn kó ló ti rẹwà. Jẹ́ ká rò pé ó ti rẹwà. Orí ọwọ́, orí ọwọ́ international, orí ọwọ́ international. Yeah, use finger, finger, use finger, yes, one finger. Ifabela, Ifabela, Ifabela.
Ó yá, come in.
My finger.
Níbo lẹ forúkọ sí tẹ́lẹ̀? Tẹ́ ń jẹ́ Láǹbòròkì. Ẹ wo ẹ̀yin agùnmánù yẹn. Kàn fọmọdé tì yín gan. Ṣó yẹ kẹ́ máa bí ibẹ̀ ṣe ń bí ebi? Ẹ dá mi lóhùn. Tọ́ bá ní kẹ́kàn lẹ̀kùn, wọ́n ní kẹ́kàn lẹ̀kùn bí wèrè ni. Kí ló ń ṣe yín ná? Ẹ má sọnù lé ìdí nonsense o. Ẹ ti gbọ́? Ẹ bá pé neat ni. Ṣé rí ní tẹ́ ṣe yẹn? Tí o bá sí ohun tó bá mi sọ̀rọ̀, ó ní tí fẹ́ ṣe fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Alright, ìjọ tẹ bá tún dánrú ẹ̀ wò, tẹ bá tún repeat irú ẹ̀, kí ni mo sọ fún yín? Màá ní ká ẹ ṣe ẹrù yín kọ̀ọ̀kan. Tẹ bá ṣe ẹrù yín kọ̀ọ̀kan, kì í ṣe pé màá ní kàn tì yín jáde, ẹ máa tàkìtì jáde ni. Yeah, yeah, yeah. Idiot. Yeah, ìta.
Sorry, sir.
Get out! Get out, I say!
Sir.
Bagulous animals.
Thank you, Daddy.
Thank you, darling, my daughter.
Ẹ náà ni, mo ti dé compound, mo ń bọ̀. Ọ̀ní, kí ló ṣe é? Kí ló ti lò? Báwo ṣe ń gbóná? Dókítà.
Hello, Ajẹ́.
Hello? Doctor.
Báwo ni? Hello?
I'm fine. Kò sí nǹkan tó ṣe mí. Mo kàn ní kí n díbọ́n fún ẹ.
Ọ̀ní.
Hello?
Yes, dear.
Hello?
Àwájẹ, ṣé everything wà okay ṣá?
Ẹ̀yin daddy wa, ẹ má bínú, mo kàn ní check on you ni.
Okay, mo appreciate ẹ gan, ó ṣé gan. In fact, mo appreciate ẹ ju owó lọ. Ṣé, thank you so very much.
Okay, no problem. Ẹ ṣé.
Hello?
Ah, ẹ ti jẹ́ àṣẹ ti ẹ̀ lè rárá. Má bìlì bóyá o strong. Kò ní kí n díbọ́n fún ẹ, ó dẹ̀ get at you.
Bọ́ kí ni mí ní gbogbo eléyìí? Ìjọ́ wo lèmi ṣe irú eléyìí fún ẹ rí? Ọ̀ní, this is too expensive.
Expensive? Ah ah. Ó fi wo strong bóyá o bold gan ṣùgbọ́n kò máa ń fọ̀n pò bold. Ẹ̀mí ò mọ̀ pé nǹkan tó máa get at you báyìí ni. Àṣé ọmọ àgbẹ̀kọ́rùn ló kò sí ní ẹ.
It's not good. This is too expensive.
Anyway, 1-1. Yeah. I still counting.
Very good. 1-1 bá.
Yeah.
Eh, no problem. Ṣùgbọ́n àgbàyà ni ẹ́.
Ẹ wọ́n sọ bẹ́ẹ̀.
But really, this is unfair. Ó ti lọ sí extreme jù. Ìjọ́ wo lèmi ti ṣe léyìí fún ẹ tó strong báyìí? This one is too strong.
Ah ah. Ṣé tí wàá bínú nìyẹn?
Ìṣe ni má bínú.
Ah ah, come on, baby.
Mi mọ̀ kó máa get at you this much. Mo kàn ní kí n scare ni mi mọ̀ kó máa dé level yìí. Sorry, ṣùgbọ́n. Mo promise ẹ, mo bọ̀ ẹ́.
Ṣé oògùn family yín nìyẹn?
Ogun anyway actually. But mo mọ kinní kan. Ìfẹ́ mi ló máa pa ẹ́.
Méjì oṣù ti jẹun.
Yeah, mo ti wá nǹkan. Mo ti wá nǹkan jẹ.
Mo lè ra nǹkan dé o, but ó wà lẹ́yìn boot mi. Bóyá tá a bá ti freshen up, máa lọ bẹ́ẹ̀.
Àwọn idiots yìí tún ti bẹ̀rẹ̀ sí ní mu sìgá lójú window mi. What's all this for crying out loud? Eh?
Lójú wúlò tí yàrá yẹ ẹ̀kọ́ àbí? Ẹ́ lójú wúlò tí yàrá yẹ tó design síbi. Kò ń ṣẹ̀bi yìí o. Tó pé ẹ̀ ń disturb mi látàárọ̀ mi ò sọ̀rọ̀ àbí? Mo dákẹ́ mo ń wò yín rọ̀. No be your fault o. Tó bá ti bí yàrá yẹ ẹ̀dá, tó bá ti bí ẹ̀dá, ìwọ jáde wá kó wá sọ̀rọ̀ tó ń sọ yẹn, wá sọ̀tà, wá sọ̀tà, wá mọ̀ pé Yorùbá kò tó yín ni. Ọ̀rẹ́ yẹn àkíngbélé ẹni kàkàkàkà fọ̀rọ̀ rọ̀. Kò wá gbà, ìwọ wá síta kó wá sọ, tó bá bí ẹ̀dá wá sọ̀tà, wá fọ̀rọ̀ rọ̀, wá fìdí wá fapárọ̀, wá fẹ́ nínú ẹ̀rọ. Ah! You really hear this idiot ni?
Banji, abi na wetin dem dey call you sef? If dem born you well, na you know wetin you dey do for there sef. But if dem born you well, then you come outside, make we see. Make him come outside.
Make him come. Ṣebí you don hear? Come. Tó bá bí ẹ̀dá jáde wá.
Ọ̀jẹ̀jẹ̀.
Ẹ̀gbọ́n mi.
Ọ̀jẹ̀ òun.
Ẹ ra sà.
Ògògó ọmọ akúlódò.
Ẹ̀kọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú.
Ẹ ra sà.
Ṣàlàáfíà ni.
Àlàáfíà ni.
Àwọn aráalé gbogbo ńkọ́?
Àlàáfíà gbogbo wa.
Àlejò ńlá ni mo gbà yìí.
Bẹ́ẹ̀ni sà.
Màríwú lọ ẹ jẹ́ n wo ná. Mo ti mọ tó gbé ẹ wá. Ó ní láti jẹ́ pé ọdún eégún ti súnmọ́lé ni.
Ọdún eégún náà ni ẹ̀gbọ́n mi o.
Èmi náà sọ bẹ́ẹ̀. Ìgbà wo la ṣọdún eégún kan náà tí kan ti yá ń wọlé dé? Kí ló dé náà tẹ̀ tí ẹ lè máa ṣe ọdún eégún yẹn kẹ́ máa ṣe bíi ọdún mẹ́ta mẹ́ta mẹ́ta?
Ẹ̀gbọ́n mi, ọdún eégún la pè é, kì í ṣọ̀ṣẹ̀ eégún. Mo yó lànà kan tẹ́bí ìbẹ́ẹ̀ mọ̀ pọ́dọọdún là ń ṣọdún eégún. Tọdún ti dé nìyẹn, dandan la sì gbúdọ̀ ṣe. Bẹ́ẹ̀ni.
Ìgbà wo ni date ọdún eégún yín yẹn gangan?
Ọjọ́ 11 inú oṣù tó ń bọ̀ ni.
11th of next month.
Bẹ́ẹ̀ni ẹ̀gbọ́n mi.
Kò dájú pé màá wà around nígbà yẹn, ṣùgbọ́n ìyẹn ṣe problem. Gbogbo nǹkan tẹ́ máa lò àtowó àti gbogbo ẹ̀ tí ọdún yẹn fi máa dùn tó máa lárinrin, gbogbo ẹ̀ máa ṣètò ẹ̀ fún
Ẹ̀gbọ́n mi, irọ́ o, irọ́ o, irọ́ o. Owó fún ni ò téèyàn o. Bẹ́ẹ̀ mọ̀ pé ìlà kọ́ bí ọmọ lọ́jẹ̀, ẹ̀yin gangan la fẹ́ lórí ìjókòó. Tá a bá ṣe rí yín báyìí, inú wa máa ń dùn ni.
Daddy.
Yeah.
Daddy, a máa lọ o. Ẹ jẹ́ ká lọ o. Moreover, Daddy, you promised me pé ẹ máa gbé mi lọ sí family house kí lọ kí wọn grandma.
Grandma ni mo sọ fún yín pé mo máa mú ẹ lọ kí, mi sọ pé mo lọ mú ẹ kí eégún. Má worry, a lọ kí grandma. Okay.
Daddy, I insist. A máa lọ. Let's go. Ẹ jẹ́ á lọ.
Ibi kan mọ̀ pé ọmọ kan ni ọ́, ó sọ máa lè ọmọ ilé wa gangan ni ọ́.
Ó fẹ́ ká lọ. Okay, no problem. A lọ náà ni.
O ṣeun jàre Ọ̀jẹ̀tọ́lá, mo jẹ́rìí ẹ.
Ọ̀jẹ̀ òmí, mo ní má kọ́ ọmọ mi lọ́jẹ̀tọ́lá mọ́.
Ẹ̀gbọ́n mi, abẹ́mọ̀pọ̀ mọ̀ wa ní ilé ìsọmọ àlè.
Nígbà náà wá ń kọ́, ó máa pè lọ́jẹ̀tọ́lá, mi láìkẹ́. Àwa síbi ọdún àwa. Tí ẹ̀ dúná dúná, ọmọbìnrin tó máa ń sábà tó máa ń dárin tó máa ń dùn yẹn ń kọ́ ná.
Ẹ̀gbọ́n mi, ẹ rántí.
Ọmọ ò ṣàkíyèsí olórin kan tó máa ń kọ tó máa ń dùn mọ́ mi báyìí, tó máa ń náwó fún gan. Ẹ lè máa wo eégún gbogbo. Ẹ lè
máa wo eégún.
Ọ̀jẹ̀ ló lókété, bàbá wa ló léegun.
Ọ̀jẹ̀ ló lékété, bàbá wa ló léegun.
Òbílẹ̀ jẹ́ o.
Òbílẹ̀ jẹ́ tí mo bìnrin wọ gbalẹ̀ níjọ́sí. Ẹ lè máa wo.
Oh. Hi, honey.
Pẹ̀lẹ́.
Agídí gan ni mo fi rìn délé.
Aristotle, master of philosophy. Ṣé bó ló mọ tutorial kọ́? Ìwà bá gan ni D.O. Fágúnwà àti Paul Wọlé Ṣóyínká ṣe.
Ẹ ṣé o, ìyá wa akéde Oòduà. Ẹ wo, bread ni mo rà wáyé.
Ouch!
Kí ni?
Ó ti jẹ́ kó mú mi.
Ó ń pẹ́ kó tó mú ẹ. Wo, bread ni mo rà wáyé. Ẹyin dẹ̀ wà ní kitchen. Sọ àdá kó ṣe kíá kó wá bá mi dẹ́yìn kí n lè jẹun. Kó tó di pọ́sà máa gbé mi. Àti pé mo yẹn wò wọ́ gan fúnra rẹ̀ yìí, ó ti ń jọ tọ́kí. Wọ́n wà ní kí máa bù ẹ̀ ṣán gidi.
Wọ́n ní ó máa better kẹ́ wá bù mí jẹ o. Ó ti rẹ̀ mí, mi lè jẹ ẹ̀yìn. Mo ti lè ṣe kankan bí ṣe wà báyìí.
O ò ṣe nǹkan kan. Ẹ́ ṣé bí torí kí n má jìyà mo ṣe ya má jìyà lọ́fà? Kí ni nǹkan tó fẹ́ máa ṣe fún mi gan gẹ́gẹ́ bí ìyàwó mi? Lórí kó wá lọ dáná tirẹ̀ ẹ̀ jọ. Ẹ́
Ń dákú. Má jù mí.
Ó ti dákú. Ó ti dákú. Ó ti dákú. Ok. Ó di kó wá lọ dáná sí ló ti dákú. Kó ra dákú ẹ̀ síbi ẹ̀ ni ó gbúdọ̀ dájí o. Sórí, by the time tí máa fi dáná tán, tí máa fi jẹ́ tán, tí máa fi palẹ̀ mọ́, kó yá mẹ́tí nǹkan tí ní tiẹ̀ ni o. Mo gbọ́dọ̀ gbọ́ bó ti dájí o. Kó wá lọ dáná sí wọ́n sọ fún mi pé ó ti dákú. No problem. And moreover, ṣé o mọ̀ pé wọ́n ló bẹ̀rẹ̀ ń sìn again? One o mi ò sọ̀rọ̀ o. Mo ti dákú. Mo ti dákú, ẹ tó dákú tó dákú. Ok o. Kú kí ni? No problem. Dákú ẹ̀ síbẹ̀ o. Dákú. Ó kàn wúlẹ̀ wúkọ́ ọ̀rọ̀ ni, ó bá wúkọ́ jù bẹ́ẹ̀ lọ. Ṣé mo ní kó wá dáná sí ló ti dákú, ṣé ẹni tó dákú máa wúkọ́ ni? Ẹ ṣe òkè àti gbọ́yà máa fún ẹ jẹ́ o. Ẹ yé wúkọ́ ọ̀rọ̀. Alá máa fún yín jẹ. Ah. Be very, very delicious. I'm sure o máa like it. One of your favorite cuisine ni. Wọ́n náà kún mọ̀ pé mo ń dáná jù ẹ lọ.
Is ready. Kí ló ṣe é tó ń ṣe? Mo jáde tẹ́lẹ̀ kó wá jẹun, if not, má parí oúnjẹ yìí o. Wá jẹun. Wá jẹun.
Wájẹ, wájẹ o, wájẹ o, wájẹ o, wájẹ o, wájẹ o. Ọmọ pupa ayé ròdòròdò, èyí mẹ́nu gún ìwà lẹ́wà o. Ìwà lẹ́wà wájẹ. Àdọ́gba délẹ̀ má kú síbì kan. Wájẹ. Àdọ́gbadélẹ̀ má kú síbì kan. Ẹlẹ́yinjú ẹ̀gẹ́ àdùnbá tó pọ̀. Aya dádì ọ̀rẹ́ mọ́mí o, wájẹ o. Wájẹ o, wájẹ o. Ọmọ pupa ròdò. Wájẹ